Mo kí gbogbo ilé o, ẹ káàsán o, ẹ káàárọ̀ o, ẹ káalẹ́ o, ẹ kú ìyálẹ̀ ẹ̀ta o. Ojúmọ́ ire ló tún mọ́ yín lé ní gbogbo àwa tá a ti jí o. Àwa tá a ti jí, ojú ire náà máa mọ́ wa o. A ní ṣìrìn, bẹ́ẹ̀ la ní ṣìṣe. Mo gbàdúrà o, mo ṣe ládùúrà gbogbo ọmọ Yorùbá, àtèmi àtẹ̀yin àti gbogbo wa lápapọ̀, a ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ o. Àgbàrá yìí fòkòtò, ire ayé wa ò ní fò wá. Mo tún kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan. Èní ọjọ́ Friday, Friday olóyin, àbí oyin àti adùn yóò wọnú ayé wa, wa ní fẹ́ kún sọjọ́. Bẹ́ẹ̀ ni ọwọ́ olóore yóò wá wa rí, òjò ìtura yóò lọ, yóò rọ̀ sórí gbogbo wa. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àrólé Awólọ́wọ̀, bàbá àtìtíà, bàbá freedom fighters, tó sọ wípé òun fẹ́ jìyìn iṣẹ́ rere fún àwọn bàbá bàbá rere tó ti lọ. Òun fẹ́ jìyìn iṣẹ́ rere fún Awólọ́wọ̀, fún Adékúnlé Ajáṣin, fún bàbá wa Bọ́lá Ìgè, fún bàbá wa Gani Fáwẹ́hìnmí, bàbá wa Táyé Ṣóláàrin, bàbá wa Bẹ́ẹ̀kọ́ Ransome Kuti, bàbá wa Abraham Adésànyà. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa, bàbá wa, bàbá wa tó ti lọ, tó ti ṣe rere, tí wọ́n dúró ní dúró òdodo pé ìran Yorùbá ò gbẹ́dọ̀ ṣubú. Mo kí yín lórúkọ bàbá yẹn pé àánú Ọlọ́run yóò gbọ́ èmi àtẹ̀yìn rí. Mo kí yín lórúkọ Májàsọ́lá Òòṣà, ọmọ yín, ẹ̀gbọ́n yín àti àbúrò yín. Ó ní máa kí yín pé ẹ kú àdúró ti Yorùbá, pé ojú ò ní tì yín, ara yìí ní ọjọ́, ara ò ní ní yín, ìrọ̀rùn lọ́jọ́ fi ń jáde, ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ lẹ́ẹ̀mọ́ fi lùgbà ayé yín. Mo wá fi àkókò yìí kí gbogbo ọmọ Yorùbá kú oríire, torí oríire gbogbo wa ni. Ọlọ́run tí ò jẹ́ kí ọjọ́ òní ó bá ọmọ Adéyẹmọ nínú kòtò, Ọlọ́run tí ò jẹ́ ká dúró pé Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ìbádẹ́ wà láyé lénìí, Ọlọ́run tí ò jẹ́ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀, tó mú kí ire ayé ọmọ wọn ó ṣojú wọn, ló jẹ́ kí n kí gbogbo ọmọ Yorùbá pé a kú oríire ti Désọ́lá Sarah Adéyẹmọ tó graduate ní ìlú Canada. We Yorùbá, we are increasing one number as international lawyers. Ẹ kú oríire o, ọmọ Adéyẹmọ, ẹ kú oríire. Oríire tó pọ̀ ó sì ń bọ̀, torí ẹni bá ti dúró tí tọmọ ènìyàn, Ọlọ́run yìí padà lẹ́yìn ẹ̀. Màálù tí ò ní ìrù lọ̀rọ̀ tí yín tí Olúwa ọba mi bá lè ṣí. Ẹ̀yin dúró, ẹ fi tọmọ Yorùbá ṣàkọ́kọ́. Ọlọ́run ò ní jẹ́ ká yí àwọn ọmọ yín náà ráre bí ẹ ti fẹ́, bẹ́ẹ̀ tí ń kọ̀yà fún gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ lÓlódùmarè yóò máa kọ̀yà fún yín. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ọmọ Adéyẹmọ, congratulation, congratulation, more, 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 more. Gbogbo àwọn ọmọ yín ló máa yàn, ló máa yanjú láṣẹ Èdùmàrè. Ìgbòho Òòṣà, Májàsọ́lá Ìgbòho Òòṣà, ambassador of freedom, Ìgbòho Òòṣà, akéwèjẹ of Yorùbá land, Ìgbòho Òòṣà, Májàsọ́lá of Africa. Káre o, mo kí yín lédè Èkìtì, káre o, iyán yùn lẹ́nu rẹ, o kú oríire o. Gbogbo àwa ọmọ Yorùbá, ẹ kú oríire. Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú òmìnira Yorùbá, ẹ kú oríire. Ohun rere ò ní dẹ́kun nínú ilé yín láṣẹ Olódùmarè. Bẹ́ẹ̀ ni ó ń ṣọmọ olókùú wa, bẹ́ẹ̀ ni wọn ò ní síwá mọ́kù wa, bẹ́ẹ̀ ni a ó borí ogun yìí. Ẹ ṣé. Mo mú fídíò kan wá fún yín, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ráńpẹ́. Ẹ fídíò yìí lè má kọjá bíi 30 minutes, ṣùgbọ́n mo kàn fẹ́ fi ṣí ara wa létí ní gbogbo àwọn ọmọ Yorùbá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó sì ń sọ wípé we still believe in one Nigeria, Nigeria will still settle, Nigeria sì máa dára, Nigeria ti kú, Nigeria dẹ̀ ti ṣubú. Tẹ́ bá wo on the 12, president wa ṣubú yakata. Ìṣubú yẹn lè máa fi rẹ́rìn-ín, ìṣubú yẹn kì í ṣojú lásán. And I use this medium to tell all the leaders in Yoruba land, ẹ fa Bọ́lá Ahmed Tinubu létí. Ojú ara lẹ fi ń wò ó, àwa tá ń fojú tẹ̀mí wò ó. Bàbá mi Sunday Adébánjọ, You are welcome. Jima Adé Ayọ̀mí, you are welcome. Abẹ́rẹ́mú Abraham Mawuyila, you are welcome. Ìṣubú Bọ́lá Ahmed Tinubu ní on the 12, ẹ má fojú ara wò ó, ẹ gbé wọnú ojú ẹ̀mí. It's not ordinary. Yorùbá, àánú yín ṣe mí lọ́pọ̀lọpọ̀. The majority of leaders in Yorùbá land, ẹ̀ ń wò ó, ẹ̀ ń wò bẹ́ẹ̀. Arọ tí ò lè rìn ní ọrùn ẹlẹ́sẹ̀ méjì, arọ tí ń dáràn ọrùn ẹlẹ́sẹ̀ méjì ní dá sí o. Ìyá mi mo dúpẹ́ làwa, you are welcome. Ẹ jẹ́ ká jọ fojú inú wò ó. Nàìjíríà ló ṣubú ní on the 12. Òwe lọ́lọ́run ọba mi pa fún wa. Ó tún kan àwa Yorùbá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, torí èròǹgbà àwọn ará bíbà yìí, tí Bọ́lá Ahmed bá ṣe bẹ́ẹ̀ rédèrèdè, tí ò bá gba Yorùbá, tí ò bá lọ́wọ́ sí Yorùbá nation, a jẹ́ wípé Bọ́lá Ahmed wà lára àwọn tó ta Yorùbá sóko ẹrú. Ẹ má fojú ara wò ó ni mo fi ní pé ẹ gbé wojú ojú ẹ̀mí, kẹ́ ẹ jẹ́ àjọ wò ó dáadáa. There is nothing like Nigeria will rise up again. Nigeria ti kú pátápátá. Ọmọdé mọ̀, àgbà mọ̀, oyún inú gan mọ̀ pé there is nothing like a Nigeria anymore. Títí wa ní ká gba orílẹ̀-èdè wa. Ọmọ ológo ni wá. Tí a bá kúrò nínú Nàìjíríà, ìṣubú Nàìjíríà, àwa náà mọ̀ nípìn nínú rẹ̀. Òwe lọ́lọ́rọ̀ ọba mi fi pa fún wa pé kí gbogbo ojú ó rí, kí gbogbo àgbáyé ó rí pé there is nothing like a Nigeria anymore. Káwa àìmí àti ẹ̀yin ká lè ṣiṣẹ́ fún, ká pariwo ẹ̀ bí ẹ ti pariwo ẹ̀, kó dọ̀dọ̀ àwọn àgbààgbà, kó dọ̀dọ̀ ọmọdé, kó dọ̀dọ̀ ọkùnrin, kó dọ̀dọ̀ ọkùnrin, kó dọ̀dọ̀ obìnrin, pé there is nothing like a Nigeria anymore. Èyí tó tún dàbí rẹ̀. Mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, àlàáfíà lẹ́bí gorí òye, àlàáfíà Ọlọ́run náà yóò sì máa bá yín gbé. Ọmọlúàbí Yorùbá, you are welcome. Ẹ̀yin ọba lọ́ba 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 tí ò yé ohun tó ń ṣẹlẹ̀ ti yé, tí ẹ ti fojú inú wò ó, tẹ́ ẹ dẹ̀ ti gbé wọnú ojú ìta pé yes, àkókò rẹ̀ fún ìran Yorùbá láti bọ́ kò nínú ìgbèkùn, pé ọ̀nà àbáyọ kan tí Yorùbá ní láti bọ́ kò nínú ìgbèkùn náà ni pé ká ní orílẹ̀-èdè wa. Tí àwọn kan bá sọ wípé ẹ fẹ́ dà lúrú, ẹ má dá wọn lóhùn. Àwọn bíi David Hamilton, ọmọ àlè. Ẹ̀yin ọmọ Ondo, jẹ́ kí n sọ wípé àwa ọmọ Ondo, torí bẹ́ẹ̀ certificate mi náà, Ondo ló ń bẹ lórí ẹ̀. Ẹ jẹ́ jọ pé àjọ tó nírònú. Àwọn baba ńlá baba wa ìgbà ni wọn ò ń dúró níbi tí ìran Yorùbá yóò ti ṣubú. Àwọn baba ńlá baba wa ìgbà ni wọ́n máa ń wà níwájú ní níbi tí Yorùbá ó ti ṣoríire. Ẹ̀yin, àwa àtẹ̀mí àtẹ̀yìn ọmọ Ondo tòní, ẹ jẹ́ àjọ kíyèsára. David Hamilton ara wọn ni. Àjàkáyé Fúnmiláyọ̀, ọmọ Fálẹ́yẹ, Ìlaramọ̀kí ló ti wá, ọmọ Ondo State ní. Ìjìnlẹ̀ Marcus, ọmọ Ondo State ní. Wọ́n pè kan ní orúkọ ẹ ti sápá mi lórí, Adékìní kan báyìí, orí ẹ̀ báyìí orí èèyàn mẹ́fà ní, ọmọ Ondo State náà lòun náà. Àwọn mẹ́rin bíi mẹ́fà ni wọ́n títí pé ìṣubú Yorùbá ni wọ́n wá. Ẹ má dá wọn lóhùn, ẹ̀yin kábíyèsí wa. Òye ní òye wọn. Tẹ́ bá rí David Hamilton yẹn, ọmọ ẹ̀yìn Gani Adams ni. Ọ̀pọ̀lọpọ̀ tí mò ń sọ yìí, ẹ̀rí wà. Àwọn bàbá mi sọ̀rọ̀sọ̀rọ̀ àtàwọn ìyá mi sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n lè jẹ́rìí sí tí mò ń sọ yìí. Àwọn bàbá mi Fàtáyì Ògúnríbidó, ìyá mi Kún Ara ẹ, wọ́n lè jẹ́rìí. Even the ìkúndí Koiki International Media, ọmọ tó sọ tó sọ tán, ó lè jẹ́rìí sí. Yorùbá ló wù mí, ó lè jẹ́rìí sí. Àwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà nínú Yorùbá Nation, ìkúdí ọmọ ọmọborí owó, ọmọ Lúkà, gbogbo wọn ló lè jẹ́rìí sí. Òmeyọ, ìyá mi ọmọ Ọbásanjọ́, gbogbo àwọn tó sọ̀rọ̀ Yorùbá Nation, Yèyé Dára, gbogbo wọn ló lè jẹ́rìí sí pé David Hamilton ọmọ Gani Adams ní. Gbogbo yín lẹ́dẹ̀ mọ́ ìhà tí Gani Adams kọ sí ìgbáyégbádùn àti òmìnira Yorùbá, pé Gani Adams ò fẹ́ ìran Yorùbá fúnre. So tí David Hamilton bá ṣe program, tó bá dárúkọ bàbá mi Ajérò, ajá ló máa jẹnu ẹ̀. Tó bá ń dárúkọ àwọn ọba ọba ilẹ̀ Yorùbá pé.
Wọ́n fẹ́ dógúnlẹ̀ nínú ilẹ̀ Yorùbá, ajá ló máa jẹnu David Hamilton, torí àríjẹ ní mọ̀dàrú ni David Hamilton. Ọ̀tá ìran Yorùbá ni, tó dúró pẹ̀lú ọ̀rẹ́, tó dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àwọn ọ̀jẹ̀lú ilẹ̀ Yorùbá. N ta gbọ́ nípa ẹ̀, àwọn tó dá barbing salon fún ní London, olóṣèlú ni wọ́n. Ìyẹn ti jẹ́ commissioner ní under Gbẹ́ngà Daniel l'Ógùn State. Òun ló fi ń wá ìṣubú. Gbogbo wọn mọ̀ pé tí Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ìjẹkújẹ tán ń jẹ, wọn ò ní rí jẹ mọ́. Ẹ jẹ́ jọ kíyè sára wọn. Mo ti sọ wípé ẹ padà lẹ́yìn wọn, pé tẹ́ ẹ bá ti rí wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Wọn ò fẹ́ ohun tó dáa fún ìran Yorùbá. Ọ̀dàlẹ̀ ni wọ́n. Wọn ò fẹ́ kí ìran Yorùbá ó gbérí. Ọ̀dàlẹ̀ ni wọ́n. Brother mi Morákinyọ̀ Williams Ayọ̀, you are welcome. Ọpẹ́yẹmí Bashiru Wúrà, you are welcome. Àánú Ọlọ́run máa wá gbogbo yín rí. Ẹ máa bá mi ṣe ẹ jẹ́ òdòdó ẹ David Hamilton pé gbogbo ète tó ń lò, gbogbo ọ̀rọ̀ tó ń lò, gbogbo ìsọkúsọ tó ń sọ, ó yé wa. Òun ló gbé ọ̀rọ̀ olóyè sí Sunday Ìgbòho jáde ńgbà kan. Àná àdè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàwòsọ̀rọ̀ Gani Adams níbi rí níbi kankan. Tí ó wáyé pé olóyè ó sọ̀rọ̀ Gani Adams níbi kan ni, bí David Hamilton ṣe máa gbé síta nìyẹn. Ọmọ ẹ̀yìn Gani ni. Ẹ̀dẹ̀ mọ irú ìhà tí Gani Adams kọ sí ìran Yorùbá. Gani Adams tó fẹ́ kí ìṣe rere Yorùbá ó wá, torí pé òun náà ń wá ìjẹ. Òun ló fi ní pé ẹ dìbò fún Obi, Peter Obi. Ìgbà táwọn ọba pè é sí security summit tó wà tó ṣẹlẹ̀ ní Àbújá, ní Ilé Ifẹ̀, ó ń dábí ẹdun, ó rọ̀ bí òwe, ó ṣapá gulegule bíi pé òun nìkan lòún wà. Ṣùgbọ́n nígbà tí bàbá wa Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, bàbá bàbá tó pe pé ọmọ wa kan wà, ó wá ṣòkú ìyá ẹ̀, ó ti padà síbi tó ń gbé, ṣùgbọ́n ó ti bá wa sọ̀rọ̀ lánàá, a máa pè wọlé, tó ní ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho. Tí bá mi ọwọ́ àtìlú ajérò dẹ̀ sọ̀rọ̀ pé ohun tí à ń wá yìí, ohun tí à ń yọ̀bẹ tí tá a wàdà tí kò lè ẹran tí ò bá yí kò fọ́ bẹ́ẹ̀. Alọ́mọ tó lè bá wa ṣiṣẹ́ yìí tí ò dẹ̀ béèrè owó. Èèyàn kan dẹ̀ ti béèrè 20 billion, eléyìí ò béèrè owó, pé ká support òun, ká paláṣẹ fún òun ni kó ń kó àwọn boys, ká wọnú gbó, ká lé àwọn Fúlàní yẹn kò nílẹ̀ wa. Sunday Igboho lórúkọ ẹ̀. Ẹ̀ ṣe jẹ́ àpé nígbà tí olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá pé Sunday Igboho, tọmọ ọlọ́mọ ń bọ́, ọmọ tó sọ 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 tó ò sọ tán, Ìgbòho kí náà tún fẹ́ sọ tó ò ti sọ, tọmọdé yẹn máa ń bọ́ bí òwe. Ọ̀nìrìṣà ò mọ tó ń lè sọ mọ́. Ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho. Òun ló ń bí Gani inú, òun ló bí David Hamilton inú pé ìbá má ti jẹ́ pé Sunday Ìgbòho kó jẹ́ Gani Adams náà ń pàtẹ́wọ́ fún mẹ́ẹ̀. Nígbà ẹ̀dẹ̀rẹ̀, ohun tẹ́nìyàn ò bá ní kò lè fi tọrẹ fún yàn. Ntí Gani ò ní kò lè fáwọn ọmọ Yorùbá. Ikú ni Gani gbé dání tó fẹ́ máa há fọ́mọ Yorùbá, ṣùgbọ́n ọmọ Yorùbá ti kọ́. Ọmọ Yorùbá yẹ ohun tí Sunday Ìgbòho ní ìgbáyé gbádùn àti ìtura. Ẹ má pa àwọn èèyàn mímọ́. That is why all the youth in Yorùbá land, the elderly people surround Sunday Igboho, embrace Sunday Igboho and say, "You are the hero of our time." Ohun tó ń bí Gani Adams nínú nìyẹn. Ohun tó dẹ̀ bí David Hamilton nínú nìyẹn, tó ní àwọn ọba ilẹ̀ Yorùbá fẹ́ kẹ̀yìn àwọn ọmọ Yorùbá sí ìjọba. Ṣé ìjọba gan ò ti kẹ̀yìn sí wa ni? Ìjọba tí ń febi pa wá, ìjọba tí Fúlàní ń ṣe wá bó ṣe wù wọ́n. Mo sọ̀rọ̀ kan ní ṣé ìjẹta ni mo ṣe program, ó rẹ̀ mí ní ìrìn àjò tá a nìyẹn, from Kútọ́nù to from Èkìtì to Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ to Ìbàdàn. A kúrò ní Ìbàdàn tán, a fẹ́ sí Kútọ́nù. From Kútọ́nù again, we come back to Lagos. A tún ṣe meeting ní l'Ékòó, a tún from there a tún gbẹ sí Ìbàdàn, ká tó padà sí Èkìtì. Ara máa ń béèrè ìsinmi. Mo sọ ohun tí gbogbo àwọn immigration ní, ọlọ́pàá ní, custom ní, army ní, civil defence ní, tó fojú wa rí lọ́nà, tó ń sọ fún wa wípé as a Yorùbá man, you are not free to move free from Lagos to Ogun State, except tó bá ti jẹ́ pé Owódé lọ, Owódé, from Owódé to Ìdí Ìrókò.
Àwọn ìṣòro tọmọ Yorùbá ń bá pàdé ń bẹ̀, ìṣòro tó lágbára ni. The question: kí lè bó lẹ́ ń lọ? Kí lẹ fẹ́ lọ ṣe? Ó yá, ìpẹ́ ń tẹ́ fẹ́ lọ bá, the address, the phone number. Ìkan tiẹ̀ dídí wo wa, ó ní we want to go and enjoy ourselves in Benin Republic. Mo ní, "How do you know?" Ó ní, "Where is our passport? We are not in the border." Àti ìwà nínú border. Ṣebí tá a bá wà nínú border lẹ́yìn mọ̀ béèrè passport wa. We are still in Owódé here. This is a Yoruba land under the Nigeria. Why are you asking our passport? Ọ̀pọ̀lọpọ̀ ló sọ wípé ń tójú wa rí nìyẹn. Bàbá mi kan wá pè mí, ó ní, "Bàbá Èkìtì," ó lóun wo program tí mo ṣe, ó ní èrè ìdí tí wọ́n fi ń wádìí ni wípé wọ́n mọ̀ pé the alternative tí Yorùbá ní, the alternative and the alternative tí Yorùbá ní láti máa kó oúnjẹ wọlé kébi má bàa pa Yorùbá ní Benin Republic, Sẹ̀mẹ̀, Ìdí Ìrókò. Ó ní that is why tẹ́ fi bombard ibẹ̀ pẹ̀lú with securities. Bàbá yẹn wá sọ fún pé security tí mò ń wò ní ọ̀nà Benin, lọ́nà Sẹ̀mẹ̀, lọ́nà Ìdí Ìrókò yẹ, kò sírú ẹ̀ lókè Ọ̀yà lọ́hùn. Mo wá ní mi ò gbà, mi ò gbà. Bó ṣe rí ní ìsàlẹ̀ ló ṣe yẹ kó rí lókè lọ́hùn. Bàbá yẹn ní kò sí. Ó ní they move free free, torútorú làwọn yẹn ń rìn. Bàbá yẹn ní òun express ẹ̀, ó wà nínú fíìmù ẹ̀, nínú fóòmù ẹ̀, kò rí ní. Ó ní àwọn Fúlàní yẹn, tó bá jẹ́ pé ọ̀kadà náà fẹ́ fi kó rice wọlé, wọ́n lè kó rice tó bí 10 sórí machine. Ó ní bó ṣe ń tó kò yé òun, mọ́tẹ̀ ṣe máa rìn tí rice yé òun ṣubú. Ó ní kò yé òun. Bàbá yẹn ní kò yé òun. Mo wá ní, "Wow, kí ni ká ti ṣe sẹ́lẹ̀ yìí?" Ó ní wọ́n mọ̀ọ́mọ̀ dí ọ̀nà yẹn ni kí ebi lè pa Yorùbá kú. Tẹ́bi bá ń pa wá, à á lè máa ra oúnjẹ títí wọn, à á lè máa focus everything on the north. Tí north bá sọ wípé ká má yàgbẹ́, àní yàgbẹ́. Tí north bá sọ wípé ká má ṣu, àní ṣu. Ohun tó bá ní ká ṣe la máa máa ṣe. Mo wá rò lóòótọ́ pé lóòótọ́ àti lódodo mà ní, ẹni tó bá ń fún èèyàn lóúnjẹ, òun lọ̀gá ẹni. Ẹni tó bá fún èèyàn lóúnjẹ, òun lolúwa ẹni. Yorùbá, kí ayé ti ṣe yìí sí o. A wà nínú ìlú wa nìyẹn o. Ọmọ Èkìtì tí ò lè rìn kó yan fandafanda ní ilẹ̀ Yorùbá ní Ogun State, ẹ mọ̀ pé nǹkan tí ń ṣe wá. Ogun State belong to the Yorùbá land. Ìdí Ìrókò belong to the Yorùbá land, not Benin Republic. Ìdí Owódé belong to the Yorùbá land, not Benin Republic. Káwọn máa sọ fún yín pé àṣẹ Yorùbá mà tó bá ní àlejò, bí ẹ fẹ́ lọ ṣe ṣíṣe ní Ìdí Ìrókò, wọ́n á máa béèrè phone number ẹni tó fẹ́ lọ bá, àdúgbò wo bo lè ń lọ, kí lẹ fẹ́ lọ ṣe lọ́hùn-ún. Mo sọ ṣe ló dàbí pé ọmọ Èkìtì tó gbéra sí tó lóun lọ sí Kwara State, kó dé, kó ti dé, kó tún kú dẹ̀, kó máa súnmọ́ kó Ìlọrin, kí ọlọ́pàá máa dá dúró. Ìwé ló kàn bẹ̀. Ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe. Kí la fẹ́ ṣe sí? Kò sówó níta. Ṣé ẹ lè rí dà? Ọyá, bá mi béèrè. Gbèsè nìyẹn o. Sorry, ara nǹkan tá à ń gbé káàkiri náà ló bàjẹ́, ẹ má bínú. So nígbà tá a bá lè rìn bó ṣe wù wá ní ilẹ̀ wa, kán wá dé ọ̀nà kan ní ibo lẹ́ ń lọ, kálá ń lọ sí Ìlọrin, kán wọ́n máa béèrè lọ́wọ́ wa pé kí lẹ fẹ́ lọ ṣe lọ́hùn, àdírẹ́sì ibẹ̀ lẹ fẹ́ lọ bá. Nígbà tó bá ti jẹ́ gbogbo inú mọ́tò wò tí wọn ò rẹ́rù òfin bẹ̀, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn. Nígbà tí bàbá yẹn sọ fún mi pé torí pé wọn ò fẹ́ kí ìran Yorùbá ó ní oúnjẹ jẹ, wọ́n mọ̀ pé the only alternative that we have is Benin Republic. The only alternative that we have, alternative ẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ mo fẹ́ kọ́ lọ́rùn ó yọ ọ̀rọ̀ bí ọ̀tá lọ́rọ̀ ọlọ́rọ̀ wa ni aláwa náà máa ṣe ìbò. The alternative that we have is Benin Republic láti kó oúnjẹ wọlé, kó gbogbo ohun tí Nàìjíríà sọ wípé no. Meanwhile, ẹ̀yin tẹ́ máa ń lọ sí north, bàbá yẹn sọ fún mi pé gbogbo ohun tẹ́ ní pé kò gbọdọ̀ wọlé ilẹ̀ Yorùbá, we don't we we this thing must not enter Nigeria, pé tí n bá lọ sí north màá bá ń bẹ̀. Mo níbo ló ti ń wọlé? Ó ní kí n fìyẹ́lẹ̀ ń tàgbàlagbà fi ń jẹ̀kọ́, abẹ́ ìwé ló wà.
Mo wá ní ṣé ó yẹ kóru eléyìí máa ṣẹlẹ̀ under the government of Bola Ahmed Tinubu, the Jagaban? Wọ́n ní ṣé Jagaban lẹ́nu fún ara ẹ̀? Ó kọ́ mọ̀ pé òun ò lẹ́nu. Pé ṣé mi ò mọ iye ọjọ́ tó ti fi ẹnu sí Ìdí Ìrókò border? Ṣé mi ò mọ iye ọjọ́ tó ti fi ẹnu sí Sẹ̀mẹ̀ border? Pé òun náà mọ̀ tó ń bá ṣe wàhálà ni. Mo wá ṣalábàápàdé fídíò kan, mo wá ṣalábàápàdé fídíò kan, máa play fún yẹn, máa gbọ́. The former president of Nigeria, the former president of Nigeria, General Muhammadu Buhari, nínú fídíò yẹn ó sọ wípé ohun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló yẹ kó ṣe from Nigeria to Niger that will make life easy to them in Niger Republic. Òun lórí ọ̀fẹ́ láti ṣe méjì tó yọrí ọ̀nà tó dáa, àwọn tó bá fẹ́ rìn ní ọ̀nà láti kó oúnjẹ wọlé, àwọn tó fẹ́ rìn lọ́nà láti lọ tajà ní Benin Republic, ní Niger Republic. Ó lélẹ̀ tó tún wá dàbí rẹ̀ ní railway àti train tó máa máa rìn from there. Tí train yẹn, ó ní ó ná Nàìjíríà ní ₦1.9 billion. Kò sọ iye price tó fi ṣe ọ̀nà from the Niger to Nigeria, but ó ṣe railway náà from Niger to Nigeria, from Nigeria to Niger, 1.9 billion. From Nigeria to Niger, two four lane express direct, kí oúnjẹ kó lè máa ráyè wọ Nàìjíríà láti Niger. Pé òun ò dẹ̀ fẹ́ situation tó jẹ́ wípé àwọn ará Niger á fẹ́ wá sí Nàìjíríà, wọ́n á túnṣe lọ máa rọgbà through Benin Republic wọlé. Ẹ gbọ́ fún ara yín, ká má dàbí pé ẹnu àwọn ọmọ Sunday Igboho yìí ti dùn jù. Ẹ má da àwọn ọmọ Sunday Igboho yìí lóhùn.
One Frenchman, and I have to tell you this. He spoke nonsense. I say, you people in 1885, you sat down with ruler and pencil and draw lines. I say, I have first cousins in Niger. There are Kanuris, there are Hausas, there are Fulanis in Niger Republic. Just as there are Yorubas in Benin Republic and so on. You can't absolutely cut them off. But the rail, look at the plan, if you read the plan, how we are rehabilitating the rail. Niger, they have discovered oil too, as you know. And we don't want to allow them to go through Benin Republic. We want them to come through Nigeria. We hope they will decide when we take the rail up to Maradi that they will send all their exports and so on through Nigeria rather than through Benin. Because with the railways and the roads working, both from Maiduguri to Port Harcourt, from Kano to Lagos and so on, people will be very busy. And I believe if you make the infrastructure work, road, rail, I assure you that Nigeria will keep themselves very busy and they will leave you alone.
Ẹ̀yin náà ti rí èrè ìdí tí àwọn Fúlàní fi pọ̀ ní ilẹ̀ Yorùbá. Ó ti ṣe ọ̀nà fún wọn tó jẹ́ wípé wọ́n bí baba ńlá custom kan dá, wọ́n bí baba ńlá ọlọ́pàá kan dá tàbí army kan dá kó dá wọn dúró lọ́nà. So they will be able to move free free, enter from Niger to Lagos, from Lagos to Port Harcourt, from Port Harcourt to Enugu. Ẹni bó ṣe ń ka gbogbo ẹ̀. That is why tó fi lórí ọ̀fẹ́ tán yamu lórí ilẹ̀ wa. But we the Yoruba, we did not have opportunity to go to our neighbor country, Benin Republic here. Ó sọ ń bẹ̀ nínú program yẹn, tẹ́ bá wò ó, ẹ̀yin náà lọ wá lórí YouTube, ó ní 70% of Benin Republic, they are Yorubas.
Ṣùgbọ́n ní Niger, Kanuri, Hausa, Fúlàní wà ń bẹ̀. Ó ní wọn àti ẹ̀ lè pa wọ́n tì bẹ́ẹ̀ kọ́kọ́ tí wọ́n off kán má ráyè wọlé. Ìyá mi Bùnmi Adélékè, you are welcome. So Buhari make way for the Fulanis to enter Nigeria freely, to do whatever they like. But we the Yorubas, we are not free to move free free in our own father's land. Kí la ti fẹ́ ṣe yìí sí? Ẹjẹ́ abira wa léèrè, ṣé Sunday Igboho ló fẹ́ dà lóru? Ẹjẹ́ abira wa léèrè, ṣé bàbá Akíntóyè ló fẹ́ dà lóru? Ẹjẹ́ wa bira wa léèrè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí òpònú David Amity sọ, ṣé àwọn ọba ilẹ̀ Yorùbá ló fẹ́ dógun lẹ̀? Káwa bira wa léèrè pé ṣé ogun ti ń jà wá àbógun ò tí ì jà wá? Ẹjẹ́ bira wa léèrè òní mo fi bí wálé pé ṣé wọ́n ń ṣe wá ni àbáwa là ń ṣe ra wa? That we have opportunity láti gba ilẹ̀ wa, láti gba orílẹ̀-èdè wa, láti gbé ìgbé ayé àlàáfíà, that we refuse say no. Ẹ fèyí kọ́gbọ́n, gbogbo ọmọ Yorùbá, kájíjì òdodo. The only way, Tinubu gan mọ̀ pé the only way is to have our nation. Ẹ gbọ́ mi àbẹ́ ìdáhùn? Màá tún wá ti Bọ́lá Ahmed títà fún yín. Gbogbo yín lẹ ti máa ní, gbogbo yín lẹ ti máa ní. Bọ́lá Ahmed lẹ́gbọ́ tó sọ̀rọ̀ yẹn. Kò kílíà dáadáa níbi tí Bọ́lá Ahmed ti sọ pé Yorùbá lè dá dúró tí wọn bá fún wa ní tá à ń fẹ́, tó bá jẹ́ pé ìyàbá iná máa fi jẹ wá ní Yorùbá máa dá dúró. They know the way, but ìjẹkújẹ ó gba òdodo lẹ́nu wọn. Ta ló ń dógun lẹ̀? Ṣé àwọn ọba tó ti gbàgbára lọ́wọ́ wọn ló ń dógun lẹ̀ ni? Ìpilẹ̀ṣẹ̀ Yorùbá, ọba ló nílùú Yorùbá. Àjọra wa, àwa àtàwọn àjọra wa. Kí ni Yorùbá fi jọ Ìgbò? Kí ni Ìgbò fi jọ Yorùbá? Kí ni Yorùbá fi jọ Haúsá? Kí ni Haúsá fi jọ Yorùbá? Kí ni Fúlàní fi jọ Yorùbá? Kí ni Fúlàní Yorùbá fi jọ Haúsá? Àjọra wa. Ẹja àjọ ronú sí i. Lẹ́ẹ̀kan tí mo tún kí ọmọ Adéyẹmọ pé congratulations, more on your way, God bless you. Yorùbá, ẹja kì í sọ̀rọ̀. Ẹ join mi lórí Bàbá Èkìtì YouTube channel, please. God bless you, sir. Ẹ rí àánú gbà o, àánú Ọlọ́run máa jì àwọ̀ àyín rí. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, àgbàrá yìí fòkòtò, ìrì ayé yín ò ní fò yín láṣẹ Olódùmarè. Ẹ ṣé gan.